Ìyàwó, ẹ̀yin bàbá wa, fẹ́ ṣe bẹ̀ pẹ́pẹ́yẹ la fẹ́ jẹ lẹ́nìí. Turkey àbí chicken, ó ti sú wa. Wá ní pé ká lọ fún pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ òrùbá tuntun, ó bímọ kò rẹ́yìn pọnmọ́. Nísìnyí mo fẹ́ gé gbogbo àwọn ìfun ẹ̀, gbogbo ẹ̀ òun náà ti kó sí ibà, wọ́n ti ṣàjọ síbí. Ẹ má bá mi ká lọ bí ṣe ń gé. Ẹ rí bó ti gé tán nísìnyí, ó wá kú kí n ṣàn án nù. Mo ti ṣàn dáadáa pẹ̀lú iyọ̀ àti apple cider vinegar, ó ti mọ́ tónítóní. Ṣe rí inú pot yìí nísìn, mo ní octopus, mo ní ẹja lac, mo dẹ̀ tún ní àwọn edé. Nísìn gbogbo ẹ̀ mo máa gé sí wẹ́lẹ́wẹ́lẹ́. Àwọn ẹja wẹ́lẹ́wẹ́lẹ́ yẹn mo ti ṣàn, ó ti mọ́ tónítóní. Àwọn ẹja yíyan tí mo ti ṣe sí wẹ́lẹ́wẹ́lẹ́. Mo fẹ́ fi èròjà sí: cinnamon, turmeric, thyme, ọ̀sà, paprika powder. Wá jì í pọ̀, màá wá bẹ̀rẹ̀ sí ní máa dín. Ó wá kù ata rodo àti tòmátò, mo ti ṣàn dáadáa, ó ti di wẹ́lẹ́wẹ́lẹ́. Mo ti fọ rẹ́sì náà, ó ti mọ́ tónítóní, ó máa jiná lọ lókù. Pẹ́pẹ́yẹ ti délẹ̀ o, àbẹ́ẹ̀rí yum yum.
Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, mo fẹ́ dáná, ebi ń pa Gaza. Ah, Gaza fẹ́ jẹun ní o. Ẹ máa bá wa ká lọ. Coconut oil, àlùbọ́sà àti garlic. Àwọn èròjà tí mo fẹ́ fi sí ọbẹ̀ náà lẹ́ ń wò lẹ́yìn. Olú, ẹja yíyan, ẹja lac àti octopus. Pẹ́pẹ́yẹ. Báyìí mo máa cover ẹ̀, máa padà wò later. Báyìí mo fẹ́ da ata sí i. Ẹ wo result ẹ̀, rice náà ti wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Ebi ń pa Gaza, Gaza, àwọn Gaza fẹ́ jẹun. Ó yá, ẹ jẹ́ á lọ jẹun. Bílíkísù sórí lálẹ́ yìí, o ò ráyè ẹjọ́, ebi ń pa mí. Ah, kí ló ń ṣe inú kí sí òun? Ó sì gbọ́, ah, ó gbèdé o. Bílíkísù gbèdé o. Ah, lóní gbígbóná ni orí gbóná fẹlẹfẹlẹ o. Ìgbóná bọ́bẹ̀ ọbẹ̀ dá, ọbẹ̀ dá, ìgbóná fẹlẹfẹlẹ o. Bílíkísù gbèdé o. Wọ́n gbé tí mo mọ̀ jẹ dé o. Òòsà ọmọ oúnjẹ ni mí o. Tí bá ti rọ́ jẹun, mọ nǹkan kan mọ́ o.
Ẹ̀yin lẹ́bù.
Èmi wọn àwọn ọ̀bù ọ̀bù ọ̀bù, ó yá, ó yá, kó kọ́ọ̀bù kó sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n bù o. Ebi ń pa mí o. Ebi ò kí ń wọnú o. Kọ́rọ̀ mi ò tún wọ́ o. Bílíkísù sọ wọnú rice ni. Ó dà pé o ti wà ókè báwọn. O ti tó wọ.
Ẹ ṣe sọ báwọn.
Omi bí kí o ti mú wọn ni wọ́n jẹ púpọ̀.
Ó dà, kò sí wàhálà, ọ̀yá, mo ti gbọ́, ọ̀yá, wọ́n ní ẹ má jẹ púpọ̀.
Ẹ̀ ṣáà ṣáàjà fún orúkọ lóró. Só ti tó, ṣáà fi sí àbí àmọ́ fi sí.
Àwọn sọ̀rọ̀ ẹ bú sí jàre. Tó dà báwọn.
Yẹn náà yẹn fọ́n jára, yẹn tún fún ọ sí, ṣó tún fẹ́?
Kí ló dé?
Bílíkì, ṣó tún fẹ́? Ẹ wò ó ṣe ní mọ̀ọ́sẹ̀ ìgbà tí gbé tán fún ọ, ẹ̀rí ẹ̀rí ẹ̀hẹ́, ó lọ ọ̀sàlẹ̀ dò ẹ̀hẹ́, ó ti rí tán. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ wò ó, wọ́n ní débi bá ti pààyàn jù, èèyàn kò tiẹ̀ ní mo eléyìí tó kàn mọ́, ebi òun ti pa wá gan tí ì ṣe kékeré. Ẹ wò gbogbo kùrù kẹ́kẹ́ nínú kìsìn látàárọ̀, resort ẹ̀ lélẹ̀, pẹ́pẹ́yẹ àti ìrẹsì. Ẹ wá bá wa jẹun.
Ó dùn tó.
Àwọn kan tí ẹ máa ń sọ Bàlìkísù ló máa ń nínú comment dáadáa. Wá ní ẹ pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń jẹun tó ẹ̀ tiẹ̀ tóbi. A ò kì í jẹun lásán kó ń jẹ mọ́ digest. Àwọn oúnjẹ tí ń digest òun ló máa jẹ́ káwọn èèyàn mọ́ sick. Ẹ̀yẹ wọnú ayé lọ lẹ́nìí. Ọ̀pọ̀ àwọn èèyàn ní sick nítorí pé wọn kì í màgbo. Tó bá ṣe ń màgbo, ó mọ slim ni. Kò yé yín.
Téèyàn bá fàgbò ṣeré.
Ẹ̀yin mọ̀ fàgbo ṣeré dey play. Wo tábà tẹ̀lé káwò náà, Bílíkísù, pẹ́pẹ́yẹ, ajé, ó dùn jáde lọ.
Àwọn tó sàn lá, adìyẹ náà tún dùn o, adìyẹ tún dùn ju pẹ́pẹ́yẹ lọ.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, tẹ́ bá ti jẹ pẹ́pẹ́yẹ dáadáa, tẹ́ dẹ̀ ti jadìyẹ dáadáa, ẹ gbọ́, nínú pẹ́pẹ́yẹ àtàdìyẹ wo ló dùn jù? Kí ni?